Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Pásítọ̀ kan ló ti sọ wípé kò sí béèyàn ṣe lè díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà láì ní lo ọmọnìyàn ṣètùtù. Àwọn òbí Deborah ló ti fọhùn sóde wípé àwọn ọmọ àwọn yòókù kì yóò lọ sílé ẹ̀kọ́. Pásítọ̀ kan ló ti ṣèlérí ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn mọ̀lẹ́bí ọmọ tí wọ́n ṣekú pa ní, ìyẹn Deborah. Ilé-ẹjọ́ kan ní Sokoto ló ti ti àwọn afurasí tó ṣekú pa Deborah sí ọgbà ìtúnniníwàṣẹ́ná. Wọ́n ti ké sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS láti tètè lọ ráwọ́ tó Sheikh Abubakar Jubril lórí ọ̀rọ̀ kan tí wọ́n lọ sọ tako Bishop Kukah. Àwọn agbésùmọ̀mí agbébọn eléyìí tí wọ́n ráwọ́ tó ló ti tẹnu jẹ́wọ́ wípé àwọn mọ̀ọ́mọ̀ lọ jí ọkùnrin kan gbé táwọn sì fipá bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀ ni. Ọlọ́kọ̀ kan ló tẹ àwọn agbésùmọ̀mí mẹ́ta mọ́lẹ̀ dojú ikú ní ìpínlẹ̀ Niger. Àwọn agbébọn ti jí adarí abúlé kan gbé tí wọ́n sì ṣekú pààyàn mẹ́fà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Sweden náà ti ṣetán láti darapọ̀ mọ́ orílẹ̀-èdè Finland láti lè darapọ̀ mọ́ àjọ kan tí wọ́n ń pè ní NATO lágbàáyé. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Asisat Oshoala, òun ló ti gba àmì ẹ̀yẹ Golden Boot fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Barcelona obìnrin. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Pásítọ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ David Ibiyeomie, tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan, ló ti fọhùn sóde wípé àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣe láì má ṣètùtù ọlà nípa lílo ọmọnìyàn kí wọ́n lè fi dépò lórílẹ̀-èdè yìí. Ó ṣàlàyé pé ohun tó tọ́ ni kéèyàn ó bẹ Ọlọ́run alààyè láti lè fààyè gbani kéèyàn ó lè dépò, léyìí tó lè máa wáyé láwọn orílẹ̀-èdè míì àmọ́ tí kò wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé pé èyí gan ló túbọ̀ ń mú kí ipò nǹkan máa túbọ̀ nira jọjọ lórílẹ̀-èdè yìí nípasẹ̀ àwọn ọ̀nà eléyìí tí àwọn tó jẹ́ adarí lórílẹ̀-èdè yìí ń gbà lo ọmọnìyàn láti fi ṣètùtù ọlà àti láti fi ṣàtẹ̀gùn lórí àlééfà. Àwọn òbí Deborah Samuel eléyìí tí wọ́n ṣekú pa ni wọ́n ti fọhùn sóde wípé ọmọ àwọn yòókù kì yóò tún tẹ ọgbà iléèwé kẹ́kọ̀ọ́ mọ́. Wọ́n ṣàlàyé eléyìí lásìkò tí wọ́n fi àìdùnnú wọn hàn dé lórí ipò tí wọ́n bára wọn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú nìròyìn ti gbé wípé Deborah ọ̀hún òun ni ó kọ ọ̀rọ̀ kan sójú òpó WhatsApp àwọn akẹ́kọ̀ọ́ tiléèwé wọn níbi tó ti ń bẹnu àtẹ́ lù ú wípé ń ṣe ni kí wọ́n máa kọ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ léèwé sí ojú òpó ti WhatsApp wọn, kàkà bẹ́ẹ̀ kí wọ́n má sì ṣe máa kọ ohun tó ní nǹkan ṣe pẹ̀lú ti ẹni tó jẹ́ Ànábì Muhammad, léyìí tí ó sì bẹnu àtẹ́ lù ú. Èyí gan ló padà yọrí sí bí àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ bíi tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ṣekú pa, léyìí tí ó sì ti ń jà rìnrìn lásìkò yìí. Ìròyìn ti fi léde wípé pásítọ̀ kan ló ti ṣèlérí ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn mọ̀lẹ́bí Àwọn òbí Deborah eléyìí tí wọ́n ṣekú pa. Pásítọ̀ kan tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n ń pè ní Omega Power Ministries, ìyẹn Chibuzo Chinyere, òun ló ti ṣèlérí ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ méje eléyìí tó jẹ́ ti mọ̀lẹ́bí Deborah Samuel, tó sì ní òun ṣetán láti túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé òun ṣetán àti pèsè iṣẹ́ fún bàbá ọmọ ọ̀hún tó fi mọ́ ìyá wọn nípa ṣíṣí ṣọ́ọ̀bù fún un. Ilé-ẹjọ́ tó fìdí kalẹ̀ sí Sokoto ló ti pàṣẹ kí wọ́n lọ ti àwọn afurasí méjì tí wọ́n ní wọ́n lọ́wọ́ sí ikú Deborah Samuel sí ọgbà ìtúniníwàṣẹ náà, tí ìwádìí àti ìgbẹ́jọ́ yóò fi máa tẹ̀síwájú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto òun ló ti gbé àwọn afurasí méjì kan lọ sílé ẹjọ́ lónìí, torúkọ wọn jẹ́ Biliaminu Aliyu àti Aminu Onkusi, eléyìí tí wọ́n ní wọ́n lọ́wọ́ sí ìṣekúpani sí ọmọbìnrin tó wà nípele kejì nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí ń bẹ ní ìpínlẹ̀ Sokoto, eléyìí tó wáyé lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ilé ẹjọ́ ọ̀hún ló wá pàṣẹ lẹ́yìn ìgbà tí wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn afurasí náà wípé ǹjẹ́ wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n, tí wọ́n sì wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn náà. Àwọn agbẹjọ́rò kan eléyìí tó jẹ́ agbèfọ́ba ló wípé wọn ò gbọ́dọ̀ fààyè gbà wọ́n láti dúró ná ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí, léyìí tó túmọ̀ sí kí wọ́n sì máa wà ní ọgbà ìtóniníwàṣe tí ìgbẹ́jọ́ yóò fi máa tẹ̀ sọ́wọ́ wájú. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Human Rights Writers Association of Nigeria, HURIWA, òun ló ti fọhùn sóde lónìí wípé òun rọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS láti tètè lọ ráwọ́ tó ìmáàmù àgbà ti fásitì Bayero tí ń bẹ ní Kano, ìyẹn Sheikh Abubakar Jubril, lórí ẹ̀sùn wípé ó ń sọ àwọn ọ̀rọ̀ tó lè kó wàhálà sílẹ̀ láwùjọ, pàápàá sí bíṣọ́ọ̀bù tó jẹ́ tìjọ Àgùdà ní Sokoto tá a mọ̀ sí Matthew Hassan Kukah. Nínú àtẹ̀jáde eléyìí tí àjọ akọ̀wé jàfẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí, HURIWA, tí wọ́n fi sóde látọwọ́ ọ̀gá àgbà darí àjọ náà, ìyẹn Emmanuel Onwubiko, òun ló ṣàlàyé pé nínú fídíò kan eléyìí tí wọ́n rí níbẹ̀ ni wọ́n ní Sheikh ti sọ̀rọ̀ tó sì ń rọ àwọn ọ̀dọ́ kan wípé kí wọ́n tọpinpin ilégbèé Kúkà lọ láti lọ ṣe ní sùtá bó bá jẹ́ kó lọ́wọ́ sí bí ọmọbìnrin ọ̀hún ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Shehu Shagari College of Education tí ń bẹ ní Sokoto. Èyí gan ló ti mú oríṣiríṣi lọ́gbọ̀lọ́gbọ̀ dání lójú òpó ayélujára tó ń ti ohun tó mú kí àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn HURIWA kó fọhùn bẹ́ẹ̀ sóde. Ìròyìn ti fi léde wípé ọwọ́ ti tẹ àwọn agbébọn kan tí wọ́n sì tẹnu kà ní Kaduna. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn kan ni wọ́n ti ráwọ́ tó ṣíkún látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá, eléyìí tí àwọn tí wọ́n gbámú ọ̀hún tí wọ́n ṣe àkọlù sí ẹnìkan tó ń jẹ́ Malam Jubril Saidu ní ilé rẹ̀, léyìí tí wọ́n fi jí gbé tí wọ́n sì fipá lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Àwọn tí wọ́n gbámú ṣíkún agbébọn yìí ṣàlàyé pé àwọn dìídì lọ láti lọ fipá bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀, léyìí tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn táwọn fojú gan ní ọkọ rẹ̀ làwọn sì tún fi àǹfààní yẹn gbé e lọ lóní pàkàyáká. Ń ṣàlàyé síwájú gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá fi sóde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, CSP Múyìwá Adéjọbí. Òun ló ṣàlàyé pé àwọn afurasí náà ni wọ́n ti tẹnu jẹ́wọ́, tí wọ́n sì wí pé àwọn làwọn jí ọkùnrin náà gbé, táwọn sì tún fipá bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣàlàyé ìgbésẹ̀ tó kù lásìkò yìí nípa ṣíṣèwádìí tó lọ́rìn kí wọ́n sì fojú wọn jó lámbàpà níwájú òfin. Awakọ̀ kan ní ìpínlẹ̀ Niger ló ti kọlu àwọn agbésùnmọ̀mí mẹ́ta tí wọ́n sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Ìròyìn ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lágbègbè Mutumdaya ní agbègbè ẹkùn Shiroro ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé awakọ̀ ọ̀hún òun ni ó mórílé Gwanda lásìkò tó fojú gan ní àwọn agbésùmọ̀mí lójú ọ̀nà tó sì kọlu mẹ́ta nínú wọn. Ìròyìn ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n jẹ́ bíi 89 pẹ̀lú alùpùpù tí wọ́n gbé dání, tí wọ́n sì kó oríṣiríṣi àwọn ìjọgun lọ́wọ́ tó fi mọ́ ìbọn AK-47.
Àti ìbọn AK-49 eléyìí tí wọ́n kó dání lọ́wọ́ kan ní àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀, léyìí tí ó mú kí wọ́n ṣekú pa èrò inú ọkọ̀ méjì, tí ọta sì bá ọ̀kan yòókù nínú wọn eléyìí tí wọ́n ń tọ́jú lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ṣàlàyé akitiyan tí wọ́n ṣe nípa títọpinpin àwọn tó jágbésùmọ̀mí ọ̀hún lágbègbè náà, eléyìí tí wọ́n ti ń fín àwọn agbègbè bíi Zazaga, Njita, Vuka, Daza láàmú níjọba ìbílẹ̀ Munya ní ìpínlẹ̀ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Abíọ́dún Wàsíù, ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí náà òun ni wọ́n jẹ́ èyí tí wọ́n ti máa ń kẹ́fín léraléra, tí ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́ báyìí láti lè ráwọ́ tó wọn kí wọ́n sì rí dájú pé wọ́n wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Àwọn agbébọn tún ṣàkọlù sí abúlé kan tí wọ́n sì jí adarí abúlé gbé, wọ́n ṣekú pààyàn mẹ́fà ní gúúsù Kánò. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí ló ṣàkọlù sí abúlé Káfí níjọba ìbílẹ̀ Takai ní ìpínlẹ̀ Kánò, eléyìí tó mẹ́mìí èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ lásìkò tí wọ́n ṣe àkọlù náà. Wọ́n jí adarí ìlú gbé ní agbègbè ọ̀hún tó pẹ̀ ń jẹ́ Yàyà ìlú. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn gan ni wọ́n pọ̀ níye tí wọ́n sì kó àwọn ìjà dání lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n tó jí àwọn míì gbé lọ. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Haruna Kiyawa, ló ṣàlàyé pé àkọlù ọ̀hún wáyé sí abúlé Takaikafi ní ìjọba ìbílẹ̀ gúúsù Kano, eléyìí tí kò jìnnà púpọ̀ sí olú ilẹ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló ṣàlàyé pé àwọn ti kó àwọn elétò ààbò lọ ságbègbè náà láti lè fi jẹ́ kógun omi, kí wọ́n sì rí dájú pé wọ́n dóòlà àwọn ará abúlé eléyìí tí wọ́n jí gbé, kọ́wọ́ sì lè tẹ àwọn ajínigbé tí ń ṣàkọlù àbáàdì lóòrèkóòrè. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi léde pé orílẹ̀-èdè Sweden wọ́n ti ṣetán láti darapọ̀ mọ́ orílẹ̀-èdè Finland nínú dídarapọ̀ mọ́ àjọ kan tí wọ́n ń pè ní NATO lágbàáyé, eléyìí tí yóò jẹ́ ara ọ̀nà tuntun míì tí ó sì máa mú ojú tuntun jáde sí ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin nínú ìgbógun tini rẹ̀ sí orílẹ̀-èdè Ukraine eléyìí tó ń wáyé, léyìí tí wọ́n sì ń bẹnu àtẹ́lù. Olóòtú ìjọba ilẹ̀ Sweden ló kéde eléyìí lónìí wípé ìgbésẹ̀ tuntun táwọn ń gbé ní láti lè túbọ̀ fi gbópọn sí i tako ilẹ̀ Russia lásìkò yìí. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin tó pẹ̀ ń jẹ́ Asisat Oshoala, òun ni ó ti gba àmì ẹ̀yẹ Golden Boot fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona obìnrin tó ti ń gbá bọ́ọ̀lù nílẹ̀ òkèèrè. Ìròyìn ṣàlàyé pé ọmọ ọdún 27 yìí òun ni mùṣemúṣe ẹ̀dá múṣemúṣe tó sì jẹ́ atamátàsé tó mi àwọn nígbà 20 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 19 tó ń ti ìfarahàn rẹ̀ nínú àwọn ìdíje eléyìí tó jẹ́ 37, léyìí tí wọ́n fi gbé sàmọ́sángúdù fún pẹ̀lú akitiyan eléyìí tó ṣe, tó sì gba àmì náà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ọmọ orílẹ̀-èdè Brazil kan tó pẹ̀ jẹ́ Geyse Ferreira, eléyìí tí òun náà mi àwọn ní ìgbà 20. Ìròyìn ṣàlàyé pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó ń gbá bọ́ọ̀lù fún Barcelona obìnrin, òun ni wọ́n tún padà ń gbọ́wọ́ ẹ̀ sókè gẹ́gẹ́ bí èèkà gbá bọ́ọ̀lù àtàmátàsé lóbìnrin. Èyí lópin ìròyìn àgbáyọ afúntidédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ ntẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó onúròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé Pásítọ̀ Ìbíyọmẹ̀ ló ti ṣàlàyé pé kò sí bá darí kan ṣe fẹ́ darí nílẹ̀ yìí, ń ṣe ni wọ́n máa ń lo ọmọnìyàn láti fi ṣàtẹ̀gùn òpò. Mo tún kà á fún yín wípé àwọn òbí Deborah ló ti sọ pé àwọn ọmọ àwọn yòókù kì yóò tún lọ ilé ẹ̀kọ́. Ẹ̀rí gbọ́ wípé pásítọ̀ kan ti ṣèlérí ẹ̀kọ́ ọ̀fẹ́ fáwọn ọmọ òbí Deborah. Ẹ̀tún rí gbọ́ wípé ilé ẹjọ́ kan ní Sókótó ti ti àwọn afurasí tí wọ́n ní wọ́n ṣekú pa Deborah sí ọgbà ẹ̀wọ̀n náà. Mo tún mú wá fún yín Wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti rọ̀ láti tètè lọ gbé Sheikh Abubakar Jibril Ṣíkún lórí ọ̀rọ̀ kan tí wọ́n ló sọ tako Bishop Kukah. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn kan tí wọ́n gbámú ṣíkún ti tẹnu jẹ́wọ́ páwọn jí ọkùnrin kan táwọn sì fipá báyàwó ẹ̀ lájọṣepọ̀ ní Kaduna. Mo tún mú wá fún yín wípé àwọn afurasí mẹ́ta tó jágbé sùnmọ̀mí lọ lọ́kọ̀ọ̀kan ṣekú pa nípínlẹ̀ Niger. Mo mú wá fún yín wípé àwọn agbébọn jí adarí abúlé kan gbé tí wọ́n sì ṣekú pààyàn mẹ́fà míì ní gúúsù Kánò. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́ wípé ilẹ̀ Sweden ń darapọ̀ mọ́ Finland láti wọnú àjọ NATO lágbàáyé. Mo tó kà á fún yín nínú ìròyìn eré ìdárayá pé Asisat Oshoala náà ló tún ti kúnjú òṣùwọ̀n tó sì gba àmì Golden Boot fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti Barcelona. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó tún dìgbà kan náà, káfíńrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.